Ayé ló ṣe láti láfi kó o, ayé náà ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Devil thoughts. Life can be so fake when there are some fake people around you. And life can be sweet when you have good people around you. Yeah. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ọ̀tá fàsókè tó yí dóborí, bàbá yóò rí ọ ṣe bí tọ̀run wọ́ o. Agékù ejò tó ń ṣòro bí agbọ́n, tó ń ṣòro bí agbọ́n o, táwọn ti yé, tábàbà, táyéyé, yé pa. Ìkà lèèyàn, èèyàn nìkà, ṣẹ́ rójú ayé, ṣọ́ni bá rìn ọ̀rẹ́ o, ṣọ́ni bá rìn ọ̀rẹ́ o. Ẹni ò mọba ló ń fọba ṣeré, ikú ogun ló ń pa kíkanjú, ikú odò a sì máa gbòmùwẹ̀. Ah, eh, ha, ha, ha. Devil's thoughts, devil's thoughts, ìrònú èṣù. Yeah. Life can be so bad o. Life can be so fake o. Life can be so sweet when there are some sweet people around you. Ìrònú èṣù. Eh. Ìyẹn ogún ọdún, ìyẹn ogún ọdún, ìyẹn ogún ọdún o, a sì máa jóni lọ́wọ́ fẹ́lí fẹ́lí, a sì máa jóni lọ́wọ́ fẹ́lí fẹ́lí. Ìrònú èṣù. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ìkà ènìyàn rántí, rántí o, rántí ọjọ́ àti sùn rẹ, rántí ọjọ́ àti sùn rẹ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ.
Ayé ẹ bàjẹ́.
Gbọ́dọ̀ wẹ̀rẹ̀.
Ah, rárá. Ah, 7 p.m. á ti wà nílé. Ẹ ti mọ̀ pé ẹlẹ́hàá mi ò kí n pẹ́ ń gbòòrò. Tí n bá jáde gan, màá ti dé débi pé mi tiẹ̀ jáde. Ó dáa, ẹ máa retí yín. Ok. Salam alaikum. Ẹ káàsán. Mi ì ráwọn ojú yìí rí. Ṣé kò sí problem? Kí ni mo lè ṣe fún yín?
Yes ma. Ìrànlọ́wọ́ yín la wá wá mà. Owó school wa ni kò tó. Nítorí ẹ̀ la ṣe wá rí yín. Kẹ́ lè ràn wá lọ́wọ́ mà.
Bẹ́ẹ̀ ni mummy, kò sí rọ́ńbẹ́. Ìrànlọ́wọ́ yín náà la wá wá fún nípa owó school wa, mummy. Ok, mummy, a rò pé ẹ máa ń ran àwọn èèyàn lọ́wọ́, nítorí ẹ̀ náà la ṣe wá yín wá mà.
Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah Rabbil Alamin. Ọlọ́run ó ṣeun. Ẹ̀dá tó bá ráàánú gbà, òun lọ́lọ́run lò fún iṣẹ́ ẹ̀, òun lọ́lọ́run lò fún ìrànlọ́wọ́. Àánú ni mo rí gbà. Kò sí problem. Agbára Ọlọ́run ká. Ẹ wò ó, Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ á dúpẹ́ fún. School wo ni wọ́n wà?
TASUED ni mo wà, mummy.
And level?
200 level.
200. Okay. Ìwọ ńkọ́?
Same thing wa.
Oh, okay. Èló wà ní tuition fee yín?
150,000 ni, mummy.
150,000
Bẹ́ẹ̀ ni mà.
fún gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni, àti àwọn handouts yẹn, 150,000.
Ǹda. Nǹkan tá a máa ṣe rèé. Ẹnìkan nínú yín máa fún mi ní account details ẹ̀. Èmi á ṣe transfer fẹ́yìn méjèèjì ńsìn. So ẹ lọ withdraw ẹ̀, ẹ fi ṣe àwọn nǹkan tẹ́ bá fẹ́ ṣe.
Ẹ ṣé, mummy.
Ó yá, ta ló máa fún mi ní account details?
Èmi ni mà.
Ó yá.
022 11 61 086.
06. Báǹkì wo?
GT.
Ah, ẹ máa wo iṣẹ́ Ọlọ́run. GT lèmi náà dẹ̀ ń lò. Mo ti credit ẹ pẹ̀lú ₦700,000.
Mummy, ẹ ṣé gan ma. Ẹ ṣé gan. Mummy, ibi tẹ́tí mu kò ní tán. Àbùkù ń tolókun, àbùkù ń tọlọ́sà, ọwọ́ yìí máa mọ òkè, òkè òkè lọ́wọ́ afúnni gbé. Ọwọ́ yóò ní kọ́ sàlẹ̀ àpò mọ́ bá ẹ ṣe gan. Ẹ mummy, ìfẹ́ mọ́ bí mo ṣe ẹ ṣe, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wo, ṣé ẹ rí owó tí mo fún yín? Nǹkan tẹ́ ẹ béèrè ẹ̀ fún ni kẹ́ ẹ fi ṣe o. Ẹ wo, ẹ má gbé aristo ní school o. Ẹ má dẹ̀ join ní cult. Ẹ wo ojú mi dáadáa. Ṣé ẹ rí bí mo ṣe fẹ́ràn èèyàn tó? Bẹ́ẹ̀ náà ni mi ò ṣe gba pálapàla o. Àìmọye àwọn student tó jẹ́ wípé láti pàṣẹ cultism wọ́n ti dèrò ẹ̀wọ̀n. Tán bá lọ ṣe ìsìnkú yín déwájú mi, mi ì ní sọ pé ẹ déwájú mi pé mo mọ̀ yín rí o. 350 for you, 350 for her.
Ẹ ṣé gan ma. Ẹ máa pẹ́ fún wa, mummy. God bless you ma.
Àmín.
Ẹ ṣé ma.
Allah Muhammad.
In 28th and 29th of March 2015, Buhari won the presidential election with more than 2.5 million votes. Great achievement. Yeah!
Òun rèé o. Ara tèmi ẹ fi máa gbádùn láti máa jókòó ti pòfẹ́sọ̀ nù. Bá a bá ní ọkùnrin bí ti rí wá, bí ti rí lẹ́rí, Buhari nìkan lórílẹ̀‐èdè tá a wà yìí. Ṣé rí pòfẹ́sọ̀, ohun tèmi fi mọ́ ń gbádùn yín òun rè. Ìmọ̀ ń jẹ́ mo ohun tó bá sọnù, ohun tí ò bá yé mi, ohun tó bá kù díẹ̀ káàtó àti tí ì bá mọ̀ rárá yóò jẹ́ mọ̀.
Àmọ́ kíní kan wọ́n máa ń rú mi lójú o, tí mo ń dàrú bí ẹsẹ̀ télọ̀. Òun ni pé irú kó tó pa Tafawa Balewa wọn mọ̀, yìí sì máa ń dàrú mọ́ mi lójú, kì í mọ́ ń clear. Mo sì fẹ́ mọ̀ irú kú wo gan ló pa Tafawa Balewa, mo fẹ́ mọ̀.
Ṣé pàwọ́?
Pàwọ́.
Ah, olórí burúkú tó ṣe pàwọ́ tiẹ̀ ta kí tiẹ̀ bá ta ó sì ń lé ayé ní àbó sì Nàìjíríà. Tafawa Balewa ọkùnrin 1966 nígbìyànjú gbogbo ọ̀nà kí wọ́n fi apá kan rí pàṣẹ ní ọ̀pẹ́ pa. Àárẹ̀ yọ dọ̀ọ́ ya yọmọ lẹ́rùn. Nígbìyànjú pátá kí wọ́n fẹ̀yìn rẹ̀ ń gbòdì 1979. Múrítàlá àtọbásanjọ́ náà rà lórí àléfà. Ìgbà kí àdínkà kí àdìtẹ̀gbàjọba lọ Múrítàlá àpá Múrítàlá tán náà bá rí ìjọba gbà wọn bá kan la pọ́n sí etí ọ̀sà lẹ́kọ̀ọ́. Bí wọ́n ṣe pọ́n tán nígbìyàn pọ́n tán náà wáyé kí wọ́n fẹ́ fi compensate Tafawa Balewa ní wọ́n yálà néèmù orúkọ rẹ̀ ní Tafawa Balewa Square kọ́ wà ní Musin. Musin ni wọ́n gbé ibẹ̀ sí kí wọ́n gbé bí wọ́n ti gbá bọ́ọ̀lù nì sí kí wọ́n pè ní stadium.
No, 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 no. Wrong information ló fún ẹ.
Ó tẹ́lẹ̀ jọba ìdè.
Tafawa Balewa was overthrown and murdered in a military coup on the 15th, 1966. Nǹkan ó yàtọ̀. Wọ́n ń pè ọ̀pá wọn pa wọ́n ń pè pa. Wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ pa ni.
Ó rí rẹ kú jọ lọ ta lọ ọmọ tó pẹ bí bá àwọn ọmọ gbé pé pa wèrè kiri, ọmọ kékeré pa pé pa pé pa pé pa àti ọmọ tí bẹ́ẹ̀ nù pé pa ọkàn ń tàn wá pẹ̀lú pé pa ni ayé rẹ tu.
Hello. How are you? How do you do? Ah! Ó tún wà lẹ́nu gate mi. Má súnmọ́ gate kékeré ẹ̀. O máa ń shock èèyàn. Death trap mo set síbẹ̀. Má bẹ́ẹ̀ sìn. Má fọwọ́ kàn án. Is that okay? Right? Mo kàn ẹ́ lára tó ń sìn. Mo ń bọ̀. Ṣó ti gbọ́? Yeah.
Kò fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣeun o.
Yeah, Orange Man, mo ń bọ̀. Yes, ayọ̀jú sálejò mi.
Ọba dìrọ̀lẹ́ máa bá ẹ kó PM wa PM paper.
Ìwọ tó mọ current affair, olóòfin ìsọkúsọ bọ́ Orange Man, mo ń bọ̀.
Ẹ dákun, prof, ta ni ó sanwó? Ta ni ó sanwó ọtí?
Ẹ kò sanwó àti sọ̀rọ̀ kọ́ orí burúkú orí rẹ̀ yín ìwọ lásán àwọn náà sanwó rí a.
Ẹ dákun, ẹ fẹ́ mi lówó o, bẹ́ẹ̀ bá sì sanwó ẹ̀ ní kúrò ní àyìn.
Young man, please come. Do you live around? Báwo ni mo ṣe lè get the mechanic níbí, because I don't know what's wrong with the vehicle.
Mechanic. Ah, ọ̀nà mechanic jìn gan-an. Ah, ó jìn gan-an, ó jìn gan-an.
Ọ̀gá, mọ́tò yìí ni. In fact, surprise lè jẹ́ fún mi.
Ẹ jẹ́ báyìí dọ́gbọ̀n kan sí náà.
Àbí mọ́tò tí ò tẹ̀ give problem ká tó gbogbo bẹ́ẹ̀ lèmi náà ti gbà.
Go and try it. Go and start.
Eh?
Go and start the car.
Okay. Mọ́tò máa fọ́n ni. Àmọ́ nǹkan tẹ́ ṣe ń sìn èmi gan ti ṣe, mo ti gbá gbogbo kinní yìí.
Àwọn mẹ́tò wọn máa ń fọ́ nì gan-an nígbà tó máa ń fọ́ nì.
But èmi náà ti fi òkúta gba lẹ́ẹ̀kan.
Ẹ á nì ọjọ́ mi ẹ̀ ní gbà. Ẹ máa orí ẹ̀ ẹ orí ẹ̀ torí ó ti dógùn.
Ok. Àbẹ́ ẹ̀rí, ó ga o. Ṣé bọ́nà báyìí lẹ́ ń gbà? Ọ̀nà ọbẹ̀ lèmi náà ń gbà. Ẹ máa bọ̀ kí n gbé yín dọ́nà. Ẹ jẹ́ mú yín síwájú. Ẹ wọlé, ẹ wọlé.
You guys are gone. Yeah.
Ẹ káàbọ̀ sí orí ètò Gbẹ́sẹ̀ Kò Tèṣù Mọ́lẹ̀. Orí ètò náà la ṣì wà. Ní báyìí, a fẹ́ lọ sí ìpele ìbéèrè tí àwọn Smooth Cola ṣe onígbọ̀wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín ní ọ̀sẹ̀ tó kọjá wípé Ẹni tó bá gba àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní ẹ̀bùn ₦10 million tí yóò gbà ní ọwọ́ Smooth Cola àti 20 carton of Smooth Cola. Ìbéèrè àkọ́kọ́. Àmọ́ kí a tó béèrè ìbéèrè àkọ́kọ́, tí ẹ bá fẹ́ pè sí orí ètò, nọ́mbà tẹ́ pè sí leléyìí: 07067312185. Lẹ́ẹ̀kan sí, 07067312185. Ìbéèrè àkọ́kọ́: ọdún wo ni a dá ọtí ẹlẹ́rìndòdò Smooth Cola sílẹ̀? Ìbéèrè ẹ̀kejì: ta ni ó fún ọtí ẹlẹ́rìndòdò Smooth Cola ní orúkọ tó ń jẹ́ títí di òní? Ìbéèrè kẹta: ọdún wo ni a dá ọtí ẹlẹ́rìndòdò Smooth Orange sílẹ̀?
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ ìbéèrè náà? Ẹ máa dáhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, ta ló máa kọ́kọ́ dáhùn ìbéèrè náà?
1910.
Ìbéèrè kejì.
Frank Roberts.
Ìbéèrè kẹta.
Smooth Orange was established in the year 1930.
Ẹ káàbọ̀ sí orí ètò Gbẹ́sẹ̀ Kò Tèṣù Mọ́lẹ̀. Orúkọ tèmi ni Adédèmiládé. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tiyín àti ibo tẹ ibi tí ń pè wá?
Èmi ni Ọláyíwọlá Davis láti ìlú Èkó.
Ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́, 1910 ní ìdáhùn ẹ̀. Ẹni tí ó fún orúkọ tí Smooth Cola ń jẹ́ dèní ni Frank Roberts.
Ṣé ẹni tó orúkọ yìí sì dá yín lójú?
Yes, 100% sure.
Ìbéèrè kẹta.
A dá Smooth Orange sílẹ̀ ní ọdún 1930.
Ọ̀gbẹ́ni Ọláyíwọlá Davis, ẹ ti gba ìbéèrè àkọ́kọ́, ẹ ti gba ìbéèrè ẹ̀kejì. Ìbéèrè ẹ̀kẹta yìí, tẹ́ ẹ bá gbà, ₦10 million ó mà fẹ́ bọ́nu. Bóyá kí n fún yín ní ìṣẹ́jú àyá 10 péré kẹ́ fi ronú sí i. Ṣé ìdáhùn yìí ṣó dá yín lójú?
Ó dá mi lójú, very sure.
Ọ̀gbẹ́ni Rọ̀mọ́lá Ọláyíwọlá Davis, inú mi dùn láti sọ fún yín wípé ẹ ti gba ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ lẹ́yìn ètò, kẹ́ pé olóòtú sórí aago yìí, ẹ wá forward account number yín àtàwọn details tí wọ́n bá tún béèrè lọ́wọ́ yín, kẹ́ lè wá claim àwọn ẹ̀bùn yín tó tún kù.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run yọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta torí ẹ gba ìbéèrè náà. Àmọ́ lílọ ni mò ń lọ yìí o, ẹ má wá mi o. Ẹnikẹ́ni tó bá wá mi àbí tó béèrè mi, òkú ni ẹlẹ́jà ń ta o, òkú gidi, torí orúkọ mi ni ọmọ èṣù. Òkú ni o.
Ṣé bọ̀bọ́ yóò lè tú wa sílẹ̀?
Prof, I think we have to find solution to our predicament.
Ṣé kò ṣe pé wọ́n fẹ́ pa wá báyìí?
No, ah, ṣé bó ti lọ? Hey, ó ń pèrè ní ọmọ èṣù. Ó lóun ronú bíi èṣù, tóun sọ̀rọ̀ jáde bíi wòlíì àgbà.
I cannot disclose his details to anybody. You have said we shouldn't disclose his details to anybody. I'm sorry, sir.
Come on, come on, Yetunde. Ah, ah. He cannot give his details out to anybody. Ṣé mi wá jẹ́ anybody ni? Look here. Sorry, kì í ṣe pé bóyá mo fẹ́ harm ẹ̀. Ó ní important thing tí n fẹ́ bá ṣe. Ìdí ẹ̀ ni mo ṣe ń wá káàkiri láti rí i pé before it's too late pé kí n lè bá yanjú ẹ̀. No, I'm not just anybody to him or to you.
Sir, as it stands now, ó ti fún mi ní 200,000 not to disclose his details to anybody. I'm sorry, sir.
So because of 200,000 lo ṣe fẹ́ give details out? Eh?
I cannot, sir.
Come on, don't be that cheap. Huh? Don't be that cheap. Okay, I will give you 1 million if you can give me his details.
₦1 million?
Yes.
So I cannot. I'm sorry. Mi ò lè ṣe. I cannot.
1.2.
I'll think about it. I'll try. I'll try.
Kí ló dé tó ń bẹ̀rù? Kì í ṣe pé bóyá mo fẹ́ àmọ́ ẹni tó ń sọ yìí. Nǹkan tí ń fẹ́ rí fún nípa life ẹ̀ náà ni. So come on, I will give you 1.2 million. Huh?
Okay. I'll try.
Okay. Hey. Ọmọ èṣù, right? Ọmọ èṣù tó ta lẹ́nu. Sórí o really surprise me gan. Because tán bá sọ pé èèyàn kan wà láyé tó lè outsmart mi, máa sọ pé irọ́ ni. Mi ò mọ ibi tó ti rí brain ẹ o, mi ò mọ how you come about it, but ó jọ mí lójú gan yìí pé, ah, ó kidnap our professors mẹ́ta just because of ₦10 million tó fẹ́ mú. Because of information tó fẹ́ gbà lẹ́nu wa, ó dẹ̀ kidnap àwa mẹ́tẹ̀ẹ̀ta, ó dẹ̀ kó wa lọ sínú den ẹ̀. It is well, it is well. Ó kàn dì mí pé èmi tó wá báyìí gangan. Lóòótọ́ ó ní ọmọ èṣù ni wọ́, bàbá èṣù lèmi o. Mò ń bá jẹ́, mò ń bá mu, a jọ ń gbàdúrà ní èmi àtèṣù. So, but kudos to your effort. Look here, wàá rí i pé ó máa yẹ ẹ́ lẹ́nu wípé bí ṣe get ibi tó wà, because ó ní kán má disclose ẹ̀ fún wa. Bó wọnú wo lẹ̀, máa lé ẹ mú, àbí kò yẹ? But ẹ jẹ́ ká gbé gbogbo yẹn tì. Sórí mo kàn wò ó pé instrument tó dáa ló máa jẹ́ fún mi, àbí kò yẹ? Ìrọwọ́ tó lè rórí láti gba 10 million tó dẹ̀ dá ọgbọ́n tó dá fún wa yẹn, wọ́n á wò ó pé 10 million kéré. Èmi fẹ́ kó o ṣiṣẹ́ fún mi, mo dẹ̀ máa fún ẹ ju ₦10 million tó sọ yẹn lọ. Tó bá lè ṣiṣẹ́ fún mi, máa fún ẹ ₦20 million. Oh yes. Ó ní àwọn mẹ́ta kan tí mo fẹ́ kó bá mi pa. Òdú ni wọ́n, wọ́n ń ṣàìmọ̀ fólóko. Alákọ̀ọ́kọ́ òun ni Adémọ́lá, DPO àdúgbò tàwa, area tàwa yìí ni. Mo mọ̀ pé bó o bá mọ̀, wàá ti máa gbọ́ nípa ẹ̀. Ẹnì kejì ní Bánkọ́lé, bank manager ni ẹ. Mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ àwọn méjì yẹn, kó bá mi gbẹ̀mí lẹ́nu wọn. Tó bá yanjú àwọn méjì yẹn kúrò lọ́nà, màá wá gbé ìkẹta fún ẹ. But méjì tó kọ́kọ́ fẹ́ ṣe yìí, I will give you ₦20 million. Tó bá wá ṣe tí ò sí kọ́lọ́fín láti ọkàn ara mi, mo lè fi ₦10 million lé ₦20 million tí ń fún ẹ. Sórí, I'm a man of my word. Nǹkan tí n bá sọ, mo mean ẹ̀ ni.
Tó bá ṣe tó yanjú, ó máa gbádùn mi dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ ṣe fún mi yẹn, mo lè fún ẹ kọjá ₦30 million. Trust me. I believe in you. Another thing, ọmọ èṣù, àwọn méjì tí mo sọ pé kó bá mi delete yẹn, ọjọ́ 3 ni mo fẹ́ kó bá ń fi yanjú wọn. Tó bá ṣe lè fún mi, inú mi máa dùn gidi gan ni. The DPO and the bank manager. Am I making sense? Is it a deal?
Yeah, deal.
Deal?
Done deal.
Done deal.
3 days tẹ fún èmi èṣù yẹn, ó ti pọ̀ jù. Just 2 days, they are gone.
I believe.
Ẹ kò máa forward àwọn necessary details.
Ẹyin ṣe problem. By tomorrow, wà á ti receive àwọn messages mi. Gbogbo bó ṣe máa rìn, bó ṣe máa tọ̀, bó ṣe máa gbà àti owó. Ẹ máa forward ẹ̀ sí ẹ. Just don't worry about that.
The money is a deal too.
Yes. I'm a man of my word. Hmm? I trust you. No problem. Everything tí o bá fẹ́ jẹ, tó fẹ́ mu, màá ní kó wá bẹ́ẹ̀ sìn. Ṣé o ti gbọ́? Hmm? Ọmọ èṣù.
Ah, no, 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 no. Adéjọkẹ́.
Yes, sir.
Wọ́n ní ẹ̀kú iṣẹ́ báyìí ló máa ń mórí iṣẹ́ yá.
Bẹ́ẹ̀.
I really must confess to you, inú mi dùn bó ṣe manage pure water business. You see, ara nǹkan tí máa ń sọ fún wa ti ọ̀rẹ́ ẹ̀ nìyẹn pé diversification ló láyé. You see, irú èmi ń sin as a banker, ìwọ náà wọlé iṣẹ́ gbogbo tọrọ kọ́bọ̀ tó mú wáyé kò débì kan. Yes, machine tí wọ́n ní wọ́n fẹ́ gbé wá láti company kan, ṣó contact wọn?
Yeah, mo ti pe guy yẹn, ó ti sọ pé by 2 days time, bóun máa gbé dé.
Just 2 days?
Yes.
Ah, that is wonderful. Èmi náà ti promise yín sìn, generator tó ń fún yín ní problem yìí, a máa jù yẹn sínú igbó ni.
Ẹ ṣé, sir.
Tuntun ń bọ̀ wá síbi by next week.
Sir. Thank you very much, sir.
Yes, ah, ṣé iṣẹ́ tẹ̀yìn ṣe ni ò tiẹ̀ jẹ́ kẹ́ rí wa?
Ẹ lè kọ́ gà ni.
That's good. Well, kí ni apron wọn? Ah, mo ti prepare kó wá kó fún wọn nínú mọ́tò.
Okay, sir.
You understand? Bí gbogbo bí ibà ṣe rí, ìwọ nìkan láàrin yìí.
Má bínú sá, ibi kan mo ti ń bẹ, má bínú.
Sọ Abẹ́òkúta ló ń lọ. Kí ló wá dé tó wá gba second gate? First gate lọ́hùn-ún ló lé ló yá sábẹ́òkúta. Ó wá ó mórí gba bí ibà yìí sí. Òun kò sẹ́nu mọ́tò.
Ó dàrú mọ́ mi lójú ni, ẹ má bínú. Ah.
Sáàkó rẹ̀ wọlé, àárín yẹn náà ni mò ń lọ. Wọlé sínú mọ́tò. Máa gbé ẹ súnmọ́ bẹ́ẹ̀ ní ibẹ̀ gangan kọ́ ni mò ń lọ.
Mummy, mo mọ̀ lóore o. In fact, mo really appreciate effort yín lórí case ọmọ mi. Tí irú yìí bá pé méjì mẹ́ta nílẹ̀ wa, ìyá yìí máa dájú báyìí lọ. Ẹ máa imagine ọmọ kékeré tó fẹ́ bá mi ba ayé ẹ̀jẹ̀. If not because of you, mi ní win case yìí. Mummy, mo really appreciate effort yín gan. Mo dúpẹ́.
Madam, ẹ wò, ẹ ṣe jẹ́ ká redirect ọpẹ́ yẹn sọ́dọ̀ ẹni tó ní. Ẹ̀dá kan kọ́kọ́ ló lọ́pẹ́ o. Bí ó ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló yẹ ká máa fi ọpẹ́ fún. Ṣé rí gbogbo àwọn ẹ̀dá, ohun èlò lásán la jẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ah, tí Ọlọ́run bá ràn yàn níṣẹ́ tó bá kọ̀ láti ṣe, àìmọye àwọn ẹlòmíì tó lè gbé dìde láti ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ tí ò sí rọ́nú ẹ̀, ẹni tí irú mi bá pé méjì sí mẹ́ta pé ayé á rọrùn jù báyìí lọ, kọ́lọ́un ṣàánú wa ni. Kí wọ́n ṣe pé kò séèyàn rí, ẹni rí wà ó ṣọ̀wọ́n ni. Torí pé gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ kí àṣetán kó yá àwọn lò, tó ti di nǹkan tí wọ́n ń fi owó ra òótọ́ ọ̀rọ̀ kúrò ní ẹnu wọn, ó di pé kí wọ́n máa ṣe kátikàti, wọ́n á rójú ọ̀nà múlẹ̀ báyìí, wọ́n á dẹ̀ máa torí bọ ìgbẹ́, wọ́n á tún wá máa kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣìnà nítorí wípé wọ́n ti ta ẹ̀rí ọkàn wọn fún ṣètàn. Ṣé bí sísè náà ló jókòó tí mò ń wò yìí? Àbí tó bá jẹ́ pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, kí n rí òun fúnra rẹ̀ ní rí ọmọ tí ò ṣe fi yangàn àbí tí ò ṣe tọ́ka sí, èmi ò ní dìde sí case yín o. Àmọ́ mo rí bí ọmọ tọ́tọ́, ọmọ tó tún túnra ẹ̀kọ́. Àmọ́ iye àwọn ẹgbẹ́, even àwọn tí ò tó, Àtàwọn tó ń jọ jẹ́rò àti tó jùlọ tó jẹ́ wípé tẹ́ ẹ bá pàdé wọn níta, ìmúra wọn ìyẹn á fẹ́ ṣépè fún wọn. N tó fi máa ń dá ni ẹ kí òbí lè vouch fún àwọn ọmọ ẹ̀. Ẹ mọ̀, àìmọye àwọn ọmọ ló wà tó jẹ́ wípé wọ́n rí òbí bí wọn tó ń dẹ̀ fún wọn lẹ́kọ̀ọ́ tó dáa, ṣùgbọ́n tó bá ti déta báyìí, wọ́n máa sọra wọn dìdàkudà, wọ́n á sọra wọn dọmọ àṣetán. Ẹ wò, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a fẹ́ pè ní fault nínú ìmúra yìí? Tó bá jẹ́ pé gbà tí mo rí nírìí ọmọ tó jẹ́ wípé òun fúnra rẹ̀ ó ti yàyàkuyà, àbí tí mo rí nírìí ọmọ tí ò gbà àwọn òbí, àbí tí mo rí pẹ̀lú indecent dressing, madam, ó possible kó jẹ́ pé èmi ì ní dá sí. Àmọ́ ṣé ni mi ò kí n lajú sílẹ̀ pé kí nǹkan kó bàjẹ́. Alhamdulilayi pé Ọlọ́run fún wa ṣe, ó jẹ́ ká win ní case. Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀, nǹkan kan ò ní ṣe. Oh, my dear, please get up.
Thank you so much.
You're welcome.
Ẹ pẹ́ fún wa.
Allahumma amin, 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 amin.
Àwọn daddy ńkọ́?
Ah, wọ́n ti dolóògbé tipẹ́tipẹ́.
So sorry about that, ma.
Alhamdulilayi, ẹ ṣeun. Ẹ ní firú ẹ̀ gbà. Ẹ jẹ́ kí n pe ọmọ kó aṣẹ náà lè jọ. Débi pé Bímpé, kí ló dé?
Kẹ́lẹ̀ wọ máṣíìnì.
Máa fún ẹ lówó náà.
Kẹ́lẹ̀ wọ máṣíìnì tọ̀dọ̀ tèmi kó bá fún mi lówó.
Abẹ́.
Ìwọ kẹ̀.
Sílẹ̀ náà, ṣe é pẹ̀lú tí wọ́n dúró sọ́jà, àgbàlagbà ló ń bẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo wọ kẹ̀kẹ́ ni, mo fowó sápò bọ̀, ìgbà tí mo fẹ́ sán mi ò rí ṣàbọ̀, mo dẹ̀ ń bẹ̀ ó dẹ̀ fẹ́ pa mí.
Sẹ́mi ni mo jẹ́ ń bẹ̀. Sẹ́mi ni mo jẹ́ ń bẹ̀. Tó kù kẹ̀kẹ́ ní ọ̀dọ̀ mi tó lówó lọ́wọ́. Wá gbọ́, mi ní follow ẹ o. Máa follow ẹ ni.
Embarrassment.
Mi ní comment lórí láìkí ẹ lẹ́ẹ̀ni láàrin mi àti ẹ.
Bó ó rí pé mo wà lórí dúró tó dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, àgbàlagbà ni. Ẹ ṣe sùúrù.
Tí ìbámu lọ ilé epo, wọn ò ní tepo fún mi.
Ẹ ṣe gbọdọdọ, ṣé aṣọ ẹ̀ tó fẹ́ ya yẹn sìn, ṣé òun ló máa dowó? Ó dáa, èló lówó, èló ni, èló ló fẹ́ fún wọn?
Torí pé mo jẹ̀bi ni o.
Fún ẹ ló lówó ẹ.
300 nítorí mo gbé wọlé, tí bá gbé wọlé 250. Torí pé wọnú estate 300 ni.
Ẹ bẹ̀rù Ọlọ́run náà.
Wọ́n lọ bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run.
Bàbá Ìjẹ̀bú, gbé báàgì mi fún mi.
Yóò ya wèrè ṣá. Ṣé kò ṣe é ni? Ṣé kò ṣe é ni? Bàbá, cool down now. Cool down wèrè ẹ wo. Ṣé mi ò lè kó sí máṣíìnì ni?
Ngbà. Òun nìyí, document tó béèrè fún ni, òun ní ìdá ti pa mí mọ́. Ẹ ṣé document tó béèrè nìyí?
Ẹ ó ṣeé ṣe kí n má pa yín tẹ bá lè dáhùn àwọn ìbéèrè tí mo fẹ́ bí yín. Báwo lè ṣe jẹ́ sí Prof Babájídé?
Prof Babájídé. What's this? Ta ló drop eléyìí síbí? Professor Babájídé. Dollars? Hello, Prof. Me understand.
Envelope tẹ drop sí orí seat mọ́tò mi. What's it meant for? Professor Babajide. Of course. Mo mọ̀ pé ẹ̀yin ni next of kin to the deceased. But one thing tí mo fẹ́ kẹ́ note point mi ni wípé kò lè possible fún mi o kí n kàn release documents yẹn fún yín. I mean, gẹ́gẹ́ bí nǹkan tí olóògbé sọ fún mi, ó ti fi ṣe next of kin, right? Kò sẹ́ni tó ń argue ẹ̀, nobody is contesting that. But nǹkan tó wà níbẹ̀ ni wípé àwọn family ẹ̀ pátápátá gbọ́dọ̀ wà ní ìjókòó pẹ̀lú yín láti over document yẹn lé yín lọ́wọ́. It's not mine. Mi sọ fún yín pé mo fẹ́ hold on to it. It's not possible. Professor Babajide, according to the ethics of my profession, ó pọ̀ jù fún mi. Tí n bá lọ ṣe yẹn, mo ti wà bias nìyẹn. Tí n bá ṣe yẹn, mo ti wà bias nìyẹn, and mi gbọ́dọ̀ ṣe. So ẹ jọ̀ọ́, ẹ̀yin náà understand nǹkan tí mò ń sọ fún yín. Please, I want you to come down to my own level of reasoning. Ẹ jẹ́ ká jọ fi orí korí. I mean, nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ kó yé yín ṣá, ẹ jẹ́ kó yé yín. Mi ní mi release ẹ̀, but àwọn family olóògbé pátápátá wọ́n máa wà ní ìjókòó, ojú wọn báyìí ni mo máa hand over lẹ́yìn lọ. Ṣé sọ ẹ ṣe wá drop brown envelope pẹ̀lú dollars ní mọ́tò mi? You know me too well, Prof. You know me too well. You know I won't accept this. So ẹ tẹ́ ẹ bá lè rán yàn wá gbé níbí, bóyá kẹ́nikẹ́ni kan pàdé mi ní ọ́fíìsì àbí kẹ́yìn fúnra yín kẹ́ wá gbé envelope yín. Thank you and good day. Nonsense, arrant nonsense. Who expect wípé kí n wà bias? Ó tọ́ nǹkan tó dà mí pẹ̀lú ẹ̀pọ̀ nìyẹn.
Secondly, báwo lẹ ṣe jẹ́ sí Chief Adeniran?
Late Chief Adeniran Akinola happens to be my client while alive. Lọ́ọ̀yà ẹ̀ ni mo jẹ́ ìgbà tó wà láyé. Ìgbà tó dẹ̀ tún ti dolóògbé tán, mo sì remain as his lawyer torí pé gbogbo document, gbogbo properties tó ní láyé ẹ̀, ó wà in my possession, which tó jẹ́ pé òun ló béèrè fún yìí.
You believe? Orúkọ mi ni Rọ̀mọ́lá Adéníran, the only surviving son of Chief Akínọlá Adéníran. Ó yà yín lẹ́nu wa. Yes. Yes. Okay. For your information, ma, Prof Babájídé ní kí wọ́n pa mí. Yes, Prof Babájídé.
Bẹ́ẹ̀ ni mo ní kó sáyẹ̀nsì o. Yà ń bọ̀, kò tí ṣe sùúrù. Yeah. Irọ́, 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 ibi. Same place. Ibi, ibi. Then, irọ́ àti bí. The last but not the least. Yeah, it's well, okay.
Tó Rọmọlá, ngbà properties bàbá ẹ̀ rèé o. Mo ṣojú bàbá ẹ̀, mo dẹ̀ ṣẹ̀yìn ẹ̀.
Thank you, ma.
Rọmọlá o, má joyè ọmọ onínàkúnà nínú Bíbélì àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì o. Tó o bá mọ̀ tán ọmọ onínàkúnà, lọ béèrè ní kí wọ́n sọ fún ẹ. Sórí tó gbé dání ń tí bàbá ẹ̀ fi gbogbo gbèsè ayé ẹ̀ tó fi ṣiṣẹ́ fún níwọ̀n wọ̀nyí o. Kó o mọ bó o ṣe fẹ́ pa á mọ́ dáadáa, kó o mọ bó o ṣe fẹ́ ṣe é. Mo tún wá ní kìlọ̀ kan tí mo fẹ́ fún ẹ. Wò mí, torí pé mi jábí amọ, ó ní mo ṣe rọra yọ̀ǹda ẹ. Rọ̀mọ́lá, pẹ̀lú gbogbo àwọn ìwà tó ti hù sẹ́yìn. Ṣùgbọ́n nítorí wípé mo mọ̀ pé ibi tí bàbá ẹ bá wà, ó ṣeéṣe kínú tí ẹ̀gán má dùn sí ẹ lórí gbogbo àwọn ìwà tó ti hù sẹ́yìn. Àmọ́ mo bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó wá bá mi fọwọ́ tọ́ ẹ lókun àyà, kó o má padà sínú gbogbo ìwà yẹn mọ́, kí ajé ẹ kó má tún padà sínú ẹbí ẹ, kó má padà sídìí ẹbí ẹ mọ́ rárá. O ti gbọ́? Sórí gbogbo àwọn nǹkan tó ti ṣe yẹn, gbogbo àwọn ẹ̀mí tó ti tọwọ́ ẹ bọ́ yẹn, ó yẹ kí n sìn ẹ́ báyìí dé inú ẹ̀wọ̀n ni, kì í ṣe pé bèbè ẹ̀wọ̀n. Ó yẹ kí n sìn ẹ́ wọnú ẹ̀wọ̀n báyìí ni, kí wọn náà wá wà ń bẹ̀ gbére. Rọ̀mọ́lá o, ṣéèyàn máa rí ẹ báyìí, ó máa lóun ò rí ọmọ. Lọ sọ̀rọ̀ ẹ̀dọ̀mọ gidi, lọ sọ̀rọ̀ ẹ̀ di àtúnbí dáadáa. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́ mà.
Tó Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Thank you, ma.
You're welcome.
Ẹ ṣé, mummy. Mo dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ti ṣe ní life mi.
Alhamdulilayi.
Ọlọ́run máa dúró tì ẹ̀yin náà.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé, á máa yọrí sí rere ni.
Allahumma amin.
Mi dẹ̀ ní padà sídìí ebi mi.
Tó mo bẹ gbà ládùúrà pé kájẹ má padà sídìí ebi ẹ.
Mi ní padà sídìí ebi mi. That's a promise, ma. Thank you, and God will continue to bless you.
You're welcome. Welcome.
Thank you, ma.
Ṣó ti rí ìdí tó fi jẹ́ wípé ó yẹ kéèyàn máa ṣe sùúrù? Ẹ wọ́n rán ẹ pé kó wá gbẹ̀mí lẹ́nu mi láì mọ̀ pé olórí ẹ ni mo jẹ́.
Thank God.
Àmọ́ èmi náà fọpẹ́ fọlọ́run. Alhamdulilayi. Alhamdulilayi. Alhamdulilayi Rabbil alamin. Àmọ́ ẹ lọ́wọ́.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ayé ló ṣe láti láfi kó o, ayé náà ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Devil's thoughts. Life can be so fake when there are some fake people around